Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí láriwo ayọ̀ ìdùnnú ń ló sọ lágboolé Fújì nígbà tí ìjà ọlọ́jọ́ olóṣù díẹ̀ sẹ́yìn tó ń ṣẹlẹ̀ láàrin gbajúgbajà olórin Fújì ní Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, àti Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Taye Currency, tí ìjà burúkú àárín wọn tó parí pátápátá, tó sì jẹ́ pé Taye Currency ló tún lọ bẹ Pasuma lẹ́ẹ̀kejì, tó sì dọ̀bálẹ̀ gbalaja, tó tún kúnlẹ̀ síwájú Pasuma pé òun ti gba bàbá ní bàbá o, kó sì fi orí jì òun pátápátá. Ẹ rántí pé láti inú oṣù kẹjọ ọdún tó kọjá, ó ní ìjà burúkú ti bẹ́ sílẹ̀ láàrin Taye Currency àti Pasuma. Ohun tó sì fi fa wàhálà jù náà níbi Taye Currency bó ṣe ń tún ìtàn pa fún Pasuma, tó ń jẹ́ kó di mọ̀ pé òun kì í ṣe ọmọ ọmọ ẹ̀ àti pé òun kọ́ṣẹ́ lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n tó lóun kàn gbà á gẹ́gẹ́ bí ọ̀gá ni. Oníbàwọn èèyàn bá fẹ́ sọ pé nítorí pé òun kọrin bíi Pasuma nínú òun ṣe jẹ́ ọmọ Pasuma, tàbí pé òun lóhun ẹ̀ láti fi gòkè lòun fi jẹ́ ọmọ Pasuma, ó ní ṣèbí Pasuma òun náà ṣerú ẹ̀ fún Alhaji Abass Akande, ẹni tí gbogbo ayé mà sí Òbésèré. Ọ̀rọ̀ ló sì di ìjà tí wọ́n ló bí Pasuma nínú. Bẹ́ẹ̀ ni ìjà bẹ̀rẹ̀ láàrin àwọn olólùfẹ́ Taye Currency àti Pasuma lórí ẹ̀rọ ayélujára, tó jẹ́ pé èpè ni wọn yóò máa gbé ara wọn ṣẹ́. Lọ́jọ́rùú tí ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tó kọjá, kí ni àwọn kan ni wọ́n mú Taye Currency lọ bá Pasuma nínú yàrá tó gba òtẹ́ẹ̀lì sí láti ṣe ájì kékeré tó ń pè ní Umrah lórílẹ̀‐èdè Saudi Arabia, tí wọ́n ní kí Taye Currency bẹ Pasuma. Ṣùgbọ́n tó jẹ́ pé bí Taye Currency tó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ náà, tó tún sọ ọ́ lójú Pasuma pé òun ò gbérin lẹ́yìn ẹ̀, òun kò kọ́ṣẹ́ lẹ́yìn ẹ̀, òun gbà lọ́gàá òun lásán ni, tó sì tó jẹ́ pé níṣẹ́ ló tún bá Pasuma fà, tó tún fẹ́ máa bá a ṣàwàdà, tó ń pè ní Wàsíù. Ọ̀rọ̀ yìí ló mà bí àwọn olólùfẹ́ Pasuma nínú, tó sì yarí pé àforíjì Taye Currency lòun wá tọrọ lọ́sẹ̀ tó kọjá yìí, àwọn ò gbà. Wọn ní ìgbéraga sì wà lára Taye Currency, àti pé báwọn yóò bá gba ẹ̀bẹ̀, ó gbọ́dọ̀ dàbálẹ̀ gbalaja láti bẹ Pasuma ní. Ọjọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ìní Taye Currency padà wá ṣe nǹkan tí àwọn olólùfẹ́ Pasuma ń béèrè o. Níṣẹ́ ló nà fẹ́lẹ́fẹ́lẹ́, ìyẹn kó dọ̀bálẹ̀ síwájú Pasuma. Bẹ́ẹ̀ ni Pasuma sáré fà á dìde, tí Taye Currency tó sì ń jẹ́ kó dì mọ̀ wípé òun ti gbà fún Pasuma gẹ́gẹ́ bí bàbá òun báyìí o, wípé ogun tóun sọ pé kì í ṣe bàbá òun, òun ti gbà báyìí, tó sì jẹ́ pé ìjà ó ti parí ṣá o. Ǹjẹ́ kí nìdí tí Taye Currency tó tún fi padà lọ bẹ Pasuma lẹ́ẹ̀kejì? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí ọ̀rọ̀ táwọn olólùfẹ́ Pasuma sọ lórí ẹ̀rọ ayélujára, ọ̀pọ̀ àwọn kan tí a forúkọ bò láṣìírí tí wọ́n ti ní ká má ti dárúkọ àwọn báyìí ìlà gbọ́ pàwọn náà pé Taye Currency wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àfi kó tètè lọ tún ẹ̀bẹ̀ bẹ̀, kó dọ̀bálẹ̀, kó sì ṣàtúnṣe, nítorí pé bí àǹfààní Mẹ́kà náà bá fi bọ́ mọ́ lọ́wọ́ tí Pasuma padà sórílẹ̀-èdè Nàìjíríà, tọ́jọ́ padà sórílẹ̀-èdè Nàìjíríà, wọn níjà náà ní rọrùn láti parí, nítorí pé àwọn méjèèjì wọn yóò máa yàgò fúnra wọn, wọn yóò sì máa sá fún ara wọn ni. Eléyìí la gbọ́ pé bí wọ́n ṣe bá Taye Currency sọ̀rọ̀ lòun náà ló tún rò, tó sì tètè lo àǹfààní náà láti lọ bẹ Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá ẹ̀.